Ẹ káalẹ́, ẹ kú dédé ìwòyí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa. Network agbègbè ibi tá a wà ní ò dáa tẹ́lẹ̀. Lágbára Ọlọ́run, àní ṣìrìn, wọn ò ní jí wa gbé o. Gbogbo ibi tá a bá ń dé, a máa bójú rere àtàánú Ọlọ́run pàdé o. Ìyá máa network ẹ ló ṣe bóyá ṣe ni wípé lórí nǹkan tí ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní ìjọba ìbílẹ̀ Oríire nílùú Ògbómọ̀ṣọ́, lórí ti àwọn akẹ́kọ̀ọ́ àti tíṣà tí wọ́n jí gbé, àwọn tíṣà tó jí gbé, tí wọ́n ti pa ẹyọ̀kan nínú wọn, Ọ̀gbẹ́ni Michael Oyèdòkun. Kélédùmarè kó bá wa fi ọ̀run kẹ́ wọn. Kí Elédùmarè kó bá wa rọ̀ wọ́n ní àwọn ẹbí wọn, kélédùmarè bá wa rọ̀ wọ́n lẹ́kún, kélédùmarè jẹ́ kó dé wá bá láyọ̀ àtàlàáfíà. Ṣe rí pé nígbà míì wọ́n ní tí èèyàn bá ju ògbò sórùlé, ó fẹ́ gbó wọn nílé. Ọ̀rọ̀ tí bàbá wa Májàsọ́lá sọ lánàá táwọn nọ́ọ̀sì gbé jáde tó lọ lórí ayélujára, ó bí èso rere kan ní èní, torí wípé tí wọn ò bá ju ẹ̀ ní gbọ́ ọ̀rọ̀ tó wà lẹ́nu àwọn aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, wọn ní sọ̀kan tó ṣẹlẹ̀. Wọ́n ní àwọn tí wọ́n jẹ́ ọmọ school gbé, wọ́n béèrè fún ₦1 billion kó sọ sínú àkáǹtì kan ní Benin Republic. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní kí Ọ̀yọ́ State Government kí wọ́n fi àwọn èèyàn wọn tí wọ́n wà ní Agodi àti Abolongo ní ọgbà ẹ̀wọ̀n, pé kán fi wọ́n lẹ̀, kán fáwọn ní Toyota Hilux méjì. Bẹ́ẹ̀ ni, kí wọ́n dẹ̀ ṣe òfin tí ó máa tó máa gbé àwọn bandits tí ò ní takò wọ́n. Òfin lára àwọn òfin tí wọ́n ló máa gbè wọ́n náà rèé. Ẹ̀yin èèyàn wa, wọ́n ló ṣeé ṣe kó jẹ́ òfin Sharia nígbà tí àwọn kan bá wá láti ìlú wọn. Ṣe rí i pé ewu ń bẹ fún wa ní ilẹ̀ káàárọ̀ oòjíire báyìí? Àdẹ̀rẹ̀ ẹlòmíì kẹ̀ wọ́n máa fọ́nbù, wọ́n máa dàdúgbò rú. Ẹ bá sọ pé yánú gbẹ̀yẹ ká àwọn kẹ́ wọn lọ tí gbogbo wọn pọ̀ kó pa àwọn márùn èlò. Ṣé àwa lọ dákẹ́ mi bọ́ sọ́wọ́ Fúlàní? Ẹ wò kan tó kó sọ́wọ́. Ẹ́ torí ẹ̀, ọ̀rọ̀ tá a máa sọ lálẹ́ kò ní pọ̀ jù. A kò fẹ́ jẹ́ kó yé yín ni wípé nǹkan tó wà nílẹ̀, tó bá yá, tó bá fún wọn lélẹ̀, wọ́n á tún jẹ́ àwọn ẹ̀mí kò, wọ́n á tún béèrè nǹkan tó jù bẹ́ẹ̀ lọ. Ṣé wọ́n máa sìn wọ́n ni? Ẹ jẹ́ kí gbogbo wa ká gbáradì, ká mọ̀ pé ogun yìí, ogun àjàjà, ogun àjùmọ̀jà ni, àjùmọ̀ṣe ni. Torí àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí, àgbájọ ọwọ́ òun la fi ń sọ̀yà. Mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ jẹ́ kó ní kálukú wa ká wà ní ojú lalákàn fi ń ṣọ́rí, kójú má ríbi, gbogbo ara lògùn ẹ̀. Ká dẹ̀ má bára wa jàjà ẹ̀sìn. Ọ̀nà àbáyọ òun ni kẹ́ jẹ́ ká wá. Àgàgà sọ pé ẹ kọ́ mọ̀ bá mọ̀ bọ́ mú Jésù, ẹ tètè lọ mọ ọ̀rọ̀ àgbà Yorùbá. Ṣọ́rọ̀ náà kọ́ ló ń ṣẹlẹ̀? Torí kò tí ì yé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì náà, wọ́n sì ń yí síbòmíì. Ṣùgbọ́n Elédùmarè ò ní jẹ́ kó pẹ́ kó tó yé wa. Elédùmarè ò ní jẹ́ kó pẹ́ kó tó yé wa. Ẹ wo iye àwọn tí bandits ti pa dànù lẹ́nu January sígbà tá a wà, ká má tí ì sọ tàwọn ẹ̀mí. Torí ẹ jẹ́ ká ṣọpọlọ wálẹ̀, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe. Ẹ má jẹ́ ká dìtẹ̀ ara wa. Ẹni tọ́lọ́run bá gbà fún, ká gbà fún. Yóò sì yé agbára Ọlọ́run. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá ò ní di. Iléeṣẹ́ Koiki Media, ibẹ̀ náà la ti ń dábẹ́ ibẹ̀ la ti ń fọ̀ bí òwe. Once again, Koiki Media, bringing the world closer to your doorstep. Ẹ follow wa lórí website wa, Koiki Media News. Ẹ search wa ní Instagram, Koiki Media, Facebook, Koiki Media, WhatsApp, TikTok, YouTube. Ẹ follow wa ń bẹ̀, Koiki Media náà ni. Link náà wà tẹ́ lè fi join ní WhatsApp wa, news page wa.
Ẹ jẹ́ bá wa sign, ẹ bá ti ń program, bá wa máa share kiri torí wípé Elédùmarè àkóràn. Àmọ́ irú orin tá a máa kọ sí o, lẹ́yìn pé everybody dira ká gbà pé ogun ti dé, a máa dẹ̀ jọ jà ni, a dẹ̀ máa jà lájàyè ni, ẹ̀mí wa ò ní bá lọ lọ́lá Elédùmarè.